Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀ tí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ṣe rí pé ó ti wá kọjá bẹ́ẹ̀ báyìí? Nàìjíríà ó ti ń rúgbó bọ̀. Ṣe rí arákùnrin tẹ̀ ń wò wájú screen yìí? Orúkọ ẹ̀ ní Mufti Ìwò. Ó jẹ́ kí DSS lọ gbé, ó jẹ́ kí DSS lọ gbé. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ikú tó ìṣẹ̀lẹ̀ ní Palm Sunday, èyí tó ìṣẹ̀lẹ̀ kákàkiri ṣáájú Palm Sunday gan, ẹ lè rí àti àwọn àfáà ńlá ilẹ̀ Yorùbá ní pé kán sọ̀rọ̀ nípa àwọn bí àwọn bandits àbí àwọn Fúlàní yìí wọ́n ṣe ń pa àwọn ènìyàn yìí, because ó ń dùn mọ́ wọn nú, ìdùnnú wọn ni bí òun ṣe ń ṣe wáàsí yìí lórí mámbàrí, lórí preaching tí wọ́n pé kí wọ́n máa kọ́ àwọn ọmọ mọ́ṣáláṣí bọ́n ṣe ń shoot ìbọn, ẹ bọ́n ṣe ń yìn ìbọn àti bọ́n ṣe ń wẹ odò, kọ́ máa kọ́ wọn ní jihad. Ṣe rí pé nǹkan burúkú ni? Ṣe rí àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn bandit ẹ̀ ń rí tó ń gbébọn tó ń kírun yìí, ìkankan náà ni wọn kò mí ìbáwọn ò fìbọn kírun, ojú ló ka mọ́ òun kan ò bá máa fìbọn kírun. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn preacher báyìí náà, wọ́n pọ̀ ní Europe, wọ́n pọ̀ ní America, wọ́n pọ̀ ní everywhere, tó ń incite violence yìí, tó ń kọ́ àwọn ọmọ ilé kéwú yẹn ní ìkọ́kùkọ̀. Ṣẹ́rí ẹni tó bá fọmọ ẹ̀ sí ilé kéwú, ibi burúkú ló fọmọ ẹ̀ sí o. Ṣẹ́rí ọ̀rọ̀ ó ti tó ká wá sọ̀hún báyìí péyàn jẹ́ Muslim, ẹ̀ ká máa ní àwọn kan gbọ́ àwọn moderate, wọn ò moderate. Ẹ wò ó ti dójú ẹ̀ báyìí. Ẹ já pé spade ní spade, ìkankan náà everybody. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mufti Ìwò. Ẹ kọ́kọ́ gbọ́ náà kí n ṣe tó wá play àwọn preachers bí òun tó wà l'abroad, tó wà ní Europe, tó wà lamẹ́ríkà. Gbogbo nǹkan tó ń kọ́ wọn, ìkankan náà ni. Bẹ́ẹ̀ ṣe máa pa kèfèrí, kẹ máa kọ́ wọn ní enemy. Ta ní enemy ẹ nínú Nàìjíríà? Kẹ máa kọ́ wọn pé àwọn kèfèrí ní enemy ẹ, àwọn Christian ní enemy. Ṣe rí anybody tó máa pa àwọn people yìí mọ̀ ń pa ẹ̀? Ṣe rí òun náà ló gbé sórí screen yìí? Orúkọ ẹ̀ lélẹ́yìí tó ní Alex Barbie, bọ̀bọ̀ Amẹ́ríkà tó wà ní north yẹn, tó help gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ìṣẹ̀lẹ̀ sí, ó ní káwọn DSS lọ gbé. Bẹ́ẹ̀ náà ni Gumi fi sórí page ẹ̀. Ẹ̀ wá gbọ́rọ̀ lẹ́nu Mufti gangan òun ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ rere sí gbogbo ènìyàn. Gbogbo ojú, gbogbo ọkàn, ayé ọmọ rẹ ò ní bàjẹ́ o, ayé tiẹ̀ náà ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká múra. Àgbàlagbà tí ò bá lè kẹhùn sọ̀rọ̀, ó máa padà kẹtàn sáré. Ìdí rẹ̀ tá a fi ń kẹhùn sọ̀rọ̀ time to time, tí wọ́n fi rò pé bóyá comedy là ń ṣe. Tó bá wù kán pé èpè, tó bá wù kán ṣe èbú, tó wù kán bú, jọ̀ọ́ jẹ́ kí ọmọ rẹ kó mọ ọ̀tún yàtọ̀ sósì, má jẹ́ kán fi tiwọn kó bá ọmọ rẹ. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí kó o lè mọ̀ pé yẹ kó o mú ọmọ rẹ sá, kó o dẹ̀ kọ́ ní ẹ̀kọ́ gidi. Jẹ́ ká sáré gbọ́ fídíò yìí kíákíá.
Ẹ jẹ́ fẹ́ lápòjú ìka gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń yẹ̀bọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, ẹ gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, ẹ inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀ràn yà láti lé òun ni bóòlù yẹn ṣe máa ń mú okùn, bí yẹn ṣe máa ń wẹ̀dò àti bí yẹn ṣe máa ń sòtì. Ókè bí wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ẹ ilé kí ó mú ma ọmọ ṣe ọmọ ilé kí ó kan tí ò ní sòtì ọlọ́mọ bí ilé rè ni pé ànàkùnrin àti aláàbò sókè ìṣe ẹ gángan ẹ̀rọ ọmọ bá yẹn pé tí n bá kọ́ tákìlì ọ́fíìsì àní mo ní ẹ̀kọ́ wọn máa dà jihad. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọn lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsẹ̀ ẹ̀yẹ ní ọ̀fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà, wọ́n fẹ́ wọ́n pa òun kíákíá ni o. Ìbọn gangan láyé ń lò ní èso. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ni jihad ní a gbọ́dọ̀ mọ̀. Ṣe lórí igun aláwọ̀ ká tó máa sọ̀rọ̀ jihad gẹ́gẹ́, òun ní kí ta lọ̀tá, akọ wọn ta lọ̀tá. Ọlọ́run kan kọ́ wa ní ọ̀tá. Àbí Ọlọ́run kan sọ pé wàlẹ́ tọ́rọ̀ bá ń kẹ́lì yẹ̀wò. Wọ́n ní aláwọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wọn lọ́tà. Tẹ́ bá ti kọ́ wọn lọ́tà, wọ́n mọ̀ túmọ̀ ìbọn tẹ́ ń kọ́ wọn. Àdìsí táwọn ibi sọ, wọ́n mọ̀ túmọ̀ ẹ sọ wọn pé ọ̀tá rè kí ni ń bẹ lọ́wọ́ ọ̀tá? Ìgbà bọ́ǹbù, atomic bomb. Oye ọ̀tá tí o ti start ogun gan ní ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ dábàá mọ̀ ẹ̀rù ọ̀tá wa. Àmì ọlọ́mọdé àwọn ọ̀tá yóò start ogun. Ṣé kiri yóò ti start?
Ẹ ìwọ èèyàn mi, ṣé bó gbọ́, ṣé bó létí? Tí bá ṣe ọpẹ́ Ọlọ́run tó kápá bàbá yìí látòrí Palestinian flag ló ti múra láti dá àwọn sójà tiẹ̀ sílẹ̀. Nígbà Iran ṣẹlẹ̀, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Àwọn tó ń sponsor wọn fógun tán ti rà bọn fún wọn sí gbogbo ẹ̀. Wọ́n láwọn kiriyó àtàwọn abọ̀rìṣà Kan kọ́ àmọ́ wọn bá ṣe ń yìnbọn, ká lè dojúkọ Kiriyó àtàbọ̀rìṣà, ká lè máa yìn wọ́n níbọn. Ẹ dẹ̀ pé léyìí ní ẹ̀sìn àlàáfíà, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn tẹ̀lé yín. Wọ́n tó kùnú ẹ̀, wọ́n lọ́mọ tó mú ẹ kùnú ẹ, nítorí pé wọ́n náà fẹ́ jẹ́ apànìyàn, ó dẹ̀ fẹ́ gba ìyàwó 72 virgin ní ìjọba Ọlọ́run. Ronú pé tó bá jálà ló dá ènìyàn sólè nìkan máa pa. Ọlọ́run wo ló wà tí ò lè dá ènìyàn pa fúnra rẹ̀ tó ń rán àwọn èèyàn kan lọ bó ń pa ènìyàn wá? Ṣérú àlà bẹ́ẹ̀, ṣé alágbára ni? Ẹ ronú sí o. Ẹ mọ́ gbà kan ba yé àwọn ọmọ wa jẹ́. Tọmọ wa bá bọ́mọ wọn rìn, yọ ọmọ bí wọ́n ṣe ń yìnbọn.
Ṣe ti wá gbọ́ gbogbo àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí? Kò ń ṣèlú Nàìjíríà nìkan. Báwo ilé ìran ṣe ń gbowó nìyẹn, bó ṣe ń sponsor gbogbo wọn nìyẹn, tó ń promote hate. Gbogbo àwọn preachers yìí, bó ṣe wà ní Europe ló wà ní America, ló wà ní everywhere. So ogun tó ń jà wá Nàìjíríà, wọ́n láti gbé Mufti Ìwó, wọ́n láti gbé Gumi. Ẹ wá wọ àwọn family wọn tó kù. Àwọn ìjọba ìlú òyìnbó náà, wọ́n fẹ́ deal pẹ̀lú àwọn eléyìí náà. Ẹ̀gbọ́n lẹ́nu àwọn eléyìí náà, the same thing ni wọ́n.
Insult Allah, saying that he has a son.
Very first problem I see in America, Christianity.
Do not take the Jews and Christians as your close friends. This is a command from Allah.
Let us take these lessons and teach it to our children. Teach them to hate everything about kufr.
Drawing the boundaries when dealing with the enemy, when dealing with the disbeliever. They overtake the disbelievers. يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. They fight in the path of Allah and they do not fear the headlines.
Question they raise is, why do Muslims hate us? Why are Muslims full of hate against the West or Christianity or Judaism or anything? The Quran tells us the truth.
In Islam, we do not resemble the non-Muslims, Jews, Christians, or anybody else. But you know what's the worst thing? Is to resemble someone who's your enemy.
The Crusaders, the Wasp, they fail.
الصليبيين الحاقدين المجرمين وخونة حكام العرب والمسلمين، اللهم احصهم عددا واقتلهم بددا ولا تغادر منهم.
Ok, ṣé àṣírí ọ̀rọ̀ tí wá jáde báyìí sìn? Ṣé ìkankan náà ni wá báyìí? Táwọn kan bá ń parọ́ tọra wá Nàìjíríà tán ní ẹ àwọn Christian àti Muslim ẹjọ́ ṣe papọ̀, kò dé inú wọn, kò dé inú wọn. Àṣírí ẹ̀ lẹ ti rí yẹn. Wọn ló wà nínú Kùránì àwọn pé àwọn ò gbọdọ̀ bá Christian ṣe papọ̀ àbí ẹlẹ́sìn míì, kò sí nǹkan táwọn bá ṣe papọ̀. So tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti lè gbé Gumi, tí wọn ò bá ti lè gbé Mufti Ìwó, ṣe rí pípààyàn ní Nàìjíríà ó máa increase ni, ó máa wọ ilẹ̀ Yorùbá látọ̀dọ̀ Gumi. Ó tiẹ̀ ti ń wọ gbogbo Kwara, gbogbo àwọn èèyàn tó nílé wọ́n ti sá lọ, gbogbo dídì ìlú wọ́n ti sọ di ahoro lórí matter yìí. Ẹ̀ tó dẹ̀ pè ní General Musa, Musa lórúkọ ẹ̀, òun náà ti jáde. Ó ní ẹ àwọn bandits ẹ, they are Nigerians like us, ẹ they have to be given second chance, láwọn tó ń pààyàn lójú méjèèjì. Ó yẹ sọ fún mi, ẹ fi ìrọ́kọ yín sílẹ̀, ẹ máa drop ẹ̀ sínú comment. Ṣé a lè jọ gbé papọ̀? Ṣé ìlú wa lè tòrò pẹ̀lú nǹkan tá à ń fetí gbọ́ yìí? And àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n rí fídíò yìí, wọ́n rí everything, wọ́n rí Mufti Ìwó, wọ́n rí Gumi lójoojúmọ́ ní Saudi. Gumi ò lè lọ sí Saudi, wọ́n deport láti Saudi ni. Mufti Ìwó fúnra rẹ̀ gan, mo ṣọ́ọ̀bù tó bá lọ sí Saudi gangan, wọn á múlẹ̀ because wọ́n rí gbogbo fídíò tó fi incite violence yìí. Ṣé ní gbogbo àwọn preachers yìí náà, àwọn Amẹ́ríkà ti dìde sí wọn, àwọn British náà ti dìde sí wọn pé gbogbo àwọn people ìlà àwọn máa lọ arrest lẹ́yọ kọ̀ọ̀kan, because ibi tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀ ní gbogbo ọmọ ilé kéwú tó di ẹni tó ń gbébọn lé ní ilé kéwú náà ti bà wọ́n lórí jẹ́, ilé kéwú náà ti ń kọ́ wọn. Kò dẹ́ pé wọ́n bà wọ́n lórí jẹ́, nǹkan tó wà nínú ìwé wọn gangan náà ń kà jáde. So ṣé tí àwọn pásítọ̀ náà bẹ̀rẹ̀ sí sọ pé ẹ máa kọ́ ọmọ yín bọ́ ṣe ń yìnbọn, kí bàbá Adébóyè ní ẹ máa kọ́ ọmọ yín bọ́ ṣe ń yìnbọn, Òyedèpò ní ẹ máa kọ́ ọmọ yín bọ́ ṣe ń yìnbọn, ṣé gbogbo ìlú ò ní dàrú? Ẹ wo, tèmi ni mo sọ yẹn o, that's my opinion. Àwọn Muslim máa jáde ń sìn, wọn á ní ẹ gbogbo nǹkan tá à ń sọ yìí rubbish ni, bọ̀ wọn là ń fetí gbọ́ yìí. Àwọn tó kù tó wà ní Europe náà, the same thing náà ṣe. So ọwọ́ wa ló kù sí, ọwọ́ ìjọba ló kù sí, tíjọba máa gbé ìgbésẹ̀ láti jẹ́ kálàáfíà wà nílẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá àti everywhere. Àwọn tẹ́ni láti deal pẹ̀lú lélẹ̀, àwọn tó ní kó máa bá àwọn Christian jà, kó máa bá àwọn kèfèrí jà, kó wà ní ìwé àwọn àti gbogbo mọ́ṣáláṣí pátápátá, kó máa make sure pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ́nujọ́ mẹ́ta náà ló ní tí ìmáàmù bá pé méjì láàfin, ẹ̀sìn wọn ní káwọn pa. Gbogbo ara rí fídíò yẹn tó wà very very online. So kí la tún dúró dè? So ìjọba, ẹ̀yin ní gbogbo eléyìí wà lọ́wọ́ ẹ o. Ẹ̀hẹ́n. So ẹ máa fi ìròyìn sínú comment. Èmi ò mọ tí mo tún lè sọmọ lẹ́yìn eléyìí. Thanks for watching. Àtúmọ̀ mú wá bó bá ṣe ń gbóná làtúmọ̀ mú wá.